Ló ń bára wọn jà? Onírìṣà ta láàfin, ta yóò yanjú rẹ̀ o? Ká má ṣe wò wọ́n níran. Ta ló ń bára wọn jà? Onírìṣà ta láàfin, ta ni ó yanjú rẹ̀ o? Ká má ṣe.
Solution and Peace Properties in conjunction with Agbi Investment Limited.
Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ni yọmọ ènìyàn. Solution Peace Properties in conjunction with Agview Investment Limited, property developers, tọmọ ojúlẹ̀gà ilẹ̀ títà, ilé kíkọ́ àti ilé títà. Gẹ́gẹ́ bá a ti mọ̀ pé ilẹ̀ àti ilé máa appreciate sí lójoojúmọ́ ni. Owó àwọn ilẹ̀ àti ilé wọn kan ti gbẹnu sókè. Treasure Island Estate, Mòwe Ọ̀fadà, two bedroom bungalow, ó ti kúrò ní ₦6 million, ó ti di ₦6.5 million. Bákan náà ní three bedroom bungalow, ó ti kúrò ní ₦8.5 million, ó ti di ₦9.5 million. Plot ilẹ̀ kan ní Mòwe Ọ̀fadà ti kò ní ₦1.5 million, ó ti di ₦2 million. Àwọn ilẹ̀ àti ilé wọn tó kù sì wà bó ṣe wà. Treasure Island Estate ní Sàngótẹ̀dó, ní dojúkọ Shoprite gangan, ₦26,000 per square meter pẹ̀lú àǹfààní ìsan díẹ̀díẹ̀. Go City Phase 1, Ìbẹ̀jú Lẹ́kì, ₦2.5 million. Go City Phase 2, Ìbẹ̀jú Lẹ́kì, ₦1.8 million ní plọ̀tì kan. Ra plọ̀tì márùn-ún, kó gba plọ̀tì kan lọ́fẹ̀ẹ́ sí lójú ẹsẹ̀. Àwọn náà ló ní Beechwood Estate ní Lákwẹ́ area. Treasure Island Estate ń bẹ ní Àgbára Ìgbẹ̀sà, Àgbára Alápòtí, Ṣàpàtì, Mọ̀sowó ní Lákwẹ́, Lẹ́kì, Àjà, Àwòyàyà, Abúlé Àdó, Ìpájà, Festac Town, Badagry, Òwèrè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Arkview Investment Limited, your friendly realtor, is offering juicy landed properties again on Treasure Island Estate at Sangotedo, opposite ShopRite, Mowe and Ofada in Ogun State. There are plots of land, two and three bedroom bungalows, three and four bedroom duplexes with affordable payment plan. Outright payment attracts 10% discount. Treasure Island Estates are located in serene neighborhood with security, good road network, electricity, and recreation center. Free inspection is available on Fridays and Saturdays of the week.
Ẹ pè Mr Olúṣọlá sórí +234 803 940 6444, +234 803 940 6444 àti +234 908 515 1587, +234 908 515 1587. Solution and Peace Properties in conjunction with Agview Investment Limited ló ní ànísìn kọ́kọ́rọ́ kú o.
Designer perfumes, quality body cream, hair texturizer and relaxer, Brazilian blowout, keratin treatment, Be Exclusive to Beauty, ẹ̀jẹ̀ àlọ́.
Be Exclusive to Beauty Home. Ilé ìtọ́jú ara àti sára lóge tá a gbé kalẹ̀ pẹ̀lú irinṣẹ́ ìgbàlódé tá a kó wọlé látòkè òkun. Be Exclusive to Beauty Home. Wọ́n ń gẹrun fọkùnrin, wọ́n ṣe tóbìnrin. Make up lẹ́fẹ̀ẹ́ ni ẹ máa bọ̀ wá. Facial treatment, body massage. Lọ́dọ̀ wọn lẹ ti máa rí quality body cream, designer perfume lóríṣiríṣi, Brazilian blow out. Bákan náà ní keratin treatment, hair texturizer and relaxer. Wọ́n ń ta wholesale hair extension fáwọn alára tó tà lọ́pọ̀ yanturu. Ẹ wo, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Gan ni yá fi jí ìròyìn ọ̀tá fojúbà. Be Exclusive to Beauty Home. Number 65 Awolowo Way, Ìkẹjà, Lagos ni wọ́n kalẹ̀ sí. Nọ́mbà yìí ni ká ẹ fi kàn sí wọn: 08022982773 tàbí 07035230717 àti 004799891918. Be Exclusive to Beauty Home. Let you look better. Ta ló ń bára wọn jà? Onírìṣà ta láàfin, ta yóò yanjú rẹ̀ o? Ká má ṣe wò wọ́n níran. Ta ló ń bára wọn jà? Onírìṣà ta láàfin, ta ni ó yanjú rẹ̀ o? Ká má ṣe wò wọ́n níran. Sọ yẹ kán bára wọn jà àbí kan dẹ̀ fara wọn mọ́ra? Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ má ṣe wò wọ́n níran. Ta ló ń bára wọn jà? Onírìṣà ta láàfin, ta ni ó yanjú rẹ̀ ó? Ká má ṣe wò wọ́n níran.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Mo kí gbogbo yín lé alára ìjì ọ̀sá, ọmọ amúrin kàndọ́gbọ̀n agogo, ẹ̀lẹ́ ńlẹ́ ajérò, ọmọ ògbójúkọ̀rọ̀ ìjàjálẹ̀. Mo kí nílé ọwọ́ àràgán àga, ẹ̀lẹ́ ńlẹ́ Oníkòyí, Olúgbọ́n, Àrẹ̀sà tó fi délé Ọlọ́fà, délé Alápà, gbogbo ọmọ kóòtù òjìbó nílẹ̀ yìí àti lókè òkun. Ètí ń já eyín ń dìsáná, odò ayò wa kún, ó sì tó ń dẹyọ lójú wa. Ìjà Aláàfin pẹ̀lú Ọ̀nìrìsà, àìlásọ lọ́rùn pàràkánì.
Ó yẹ kó tó àgbérò fọ́mi ríwo. Aṣọ alágbàá ni ó ti ń gbó lọ, kò ṣeé wọ̀ mọ́, kò ṣeé gbé sọnù, bẹ́ẹ̀ ni o sì ṣe máa wò lójú. Sẹ́ni alájú lẹ̀ káwòrán kí gbogbo ẹ̀ ó fi dojú délẹ̀ ni. Sẹ́ni alóyún ọ̀rọ̀ sínú bí onígbàjámọ̀ ọba súlè, ṣé yóò sì padà bímọ ríṣẹ́? Kí ni ìpín rẹ? Kí ni ìpín tèmi? Àgbà ò ní wà lọ́jà kúrẹ́ ọmọ tó tọ́ wọ̀, ọmọdé ò ní wà nílé kí ilé ọjọ́ kìkìdá ẹ̀gbin, torí pé àgbà ò sí ìlú bàjẹ́, baálé ilé kú ilé dahoro. Àgbà ní bá ní tòlú, ọmọ èké ní bá ní tó lè bàbá ẹni ṣe. Béèyàn bá tàn sí bọ́yẹ kọ́ bá àrọ́bá, béèyàn kan bá tan rẹ̀ lóko, Ọ̀ọ̀ni àtàláàfin ọ̀bára wọn rẹ́. Ọ̀pọ̀ èèyàn sì ti gbìyànjú lórí ẹ̀, bàtì Ọlọ́run ò fún wọn ṣe. Ìdí ni pé ògiri ẹjọ́ làwọn ń rí. Ìhà tí wọ́n kọ sí àwọn méjèèjì ni wọ́n fi ń sọ̀rọ̀. Èmi Àkàndá wá ní ṣé ká so Aláàfin Ọ̀yọ́ pẹ̀lú Ọ̀ọ̀nìrìṣà pọ̀ ni, àbí ká tú wọn ká pátápátá, ká kọ̀yìn wọn síra wọn síbẹ̀ ìlà ó fi fọn fèrè? Ṣùgbọ́n bọ́ bá jẹ́ ìkejì ni wọ́n mú, agbo méjì ò ní kàn kí ọ̀kan mọ́yẹ̀, agbára ọ̀kan á dínkù, iye àtàpọ́nlé ìkan á dínkù, ọ̀kan ọmọ parẹ́ díẹ̀díẹ̀, yọ lọ̀rá mọ́lẹ̀ bí ẹ̀kan òjò. Ìyẹn ò bá àbá sọ́ra sí o. Bọ̀tì tá a bá fẹ́ so wọ́n papọ̀, tá a fẹ́ kí náà ìjà yóò rú kọ́mọ́ láéláé, ọgbọ́n àtòyé ń bẹ tá a lè lo. Tẹ́ ìbánipọ̀rọ̀ mi lọ́rọ̀ ọmọdé, àwọn èèyàn sì kù láyé tó lè bá wọn parí ẹ̀. Bọ̀tì a wà ní lifeline, torí pé ọ̀pọ̀ nínú wọn ti lé ní 80, wọ́n ti lé ní 90. Ọlọ́run ọba wa lọ́ra ẹ̀mí wọn. Olúṣẹ́gun Ọbásanjọ́ Àrẹ̀mú jẹ́ kan, Pa Rúbẹ́nì Fáṣọ̀rántì, Bàbá Ayọ̀ Adébánjọ, Alákì Ẹ̀gbá, Olúbàdàn, Ọwá Ọbọ̀kún Àdìmọ́là, Ọwá Àràngún Àgbà, Alára Ìlárámọ̀kẹ́, Àwùjalẹ̀ Ìjẹ̀bú, Déjì Àkúrẹ́, Òṣèmọ̀wé, Ọlọ́wọ̀, Ìwí Adó Èkìtì, àtàwọn ọba onípò kínní láwùjọ àwọn lọ́balọ́ba, kí gbogbo wọn kọ́kọ́ rèé bọ́ Ọ̀nìrìṣà, kí wọ́n rèé bá láàfin ní ìdákọ́ńkọ́, kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ pé àwọn méjèèjì papọ̀, kí wọ́n wá pe àwọn ìyá wa lóbìnrin, kí màmá Tòkunbọ̀ Awólọ́wọ̀ wà láàrin wọn. Àwọn ìyá àgbà pẹ̀lú ewu lórílẹ̀ mẹ́wọ́n, kí gbogbo ẹgbẹ́ tí ń bẹ ńlẹ̀ Yorùbá ó lásojú ń bẹ̀, kí gbogbo wa ó dọ̀bálẹ̀, káwọn ìyá wa ó kúnlẹ̀ pẹ̀lú ewu lórí wọn, ká bẹ̀ wọ́n for the last time pé kí wọ́n járọ̀ ní ọ wálé kó ní kò yí ó sinmi ogun lílọ, káwọn méjèèjì ó fara wọn mọ́ra. A nílò ìfọwọ́sowọ́pọ̀ àwọn méjèèjì bàbá fẹ́ kílẹ̀ Yorùbá ó tẹ̀síwájú, tá a sì fẹ́ kílẹ̀ Yorùbá ó gòkè àgbà. But it is easier said than done. Ẹlọ́dùn rò fọ́ àgàdà ọwọ́ ṣe é gbẹ́gi lóko. Ìjàlá parí dókòó kọ́, ìjàlá parí, kò sẹ́ni tí parí dókòó. Àgbépọ̀ bá dọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ tó lòun ọ̀bọ Ọ̀nìrìṣàjà, tó sì kí fóònù mọ́lẹ̀ lójú rẹ̀ ń bẹ̀ ẹ̀ló kábíyèsí Ọ̀nìrìṣà, ayékítí ogun ìtírí ogun, olórí ńkọ́ láàfin o? Tọ́ọ̀nìrìṣà náà sì wò pé Aláàfin pè mí kẹ̀, onímọ̀ dákẹ́ tó dáhùn dáadáa pẹ̀lú ẹ̀rín, tó sì gbóhùn àwọn méjèèjì dáadáa. Tẹ dọ́dọ̀ Ọ̀nìrìṣà tó ṣe the same thing, kí ló tó kù tẹ́ sọ jàre? Ǹjọ́rò ti sọra rẹ̀ sẹ́sìn onítọ̀ǹgàn ò ní kọ́lẹ̀ bẹ́ẹ̀ ká sọ ọ́ ní tòdodo 100% inú àwọn méjèèjì òkunú, ọ̀ràn wọn ògún, wọ́n súnmọ́ra wọn 10%, wọ́n jìnnà síra wọn 90%. Bẹ́ẹ̀ bá wá ń tanra yín lókun o, àwọn méjèèjì ń bára wọn jà. Irọ́ ọ̀dà, ẹni tí ń pa gan ọ̀ lálàáfíà. Mistake lẹ́fi báwọn méjèèjì pàdé lóde kan ṣoṣo. Bó bá wá ṣèèṣì wáyé tẹ̀sí rí tí wọ́n jọ ń sọ̀rọ̀ pọ̀, Ọlọ́run ajé ògún ń gbọ́, wọ́n ń sojú ayé ni, wọ́n ń fẹ̀jẹ́ ẹnu tutọ́ funfun síta ni. Wọ́n tẹ̀mí Àkàndá màdájú ni mo ń sọ o. Àfi ká tú sábàbí ìkùnsínú wọn síta, ká tàn dé ìjà Aláàfin pẹ̀lú Ọ̀nìrìṣà yẹ́bẹ́yẹ́bẹ́, kí gbogbo ọmọ Yorùbá ń lé lóko lódò lẹ́yìn odi, kí wọ́n lè rí tí ń bí wọn nínú, kí wọ́n lè mọ ọ̀nà àti parí ẹ̀ láàrin wọn. Ìjọ.
Ìjà sùpá àtọ́nígbẹ̀gìrì ń bẹ láàrin wọn kì í ṣe parí bọ̀rọ̀, torí ń bi fífi ọwọ́ ṣàpèjúwe ẹni wọ́n fi rojọ́ ìjà tí ń bẹ láàrin wọn. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́, Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Aláǹgbá ní mímírí tí òun mérí kì í ṣe pé tó ń wọ́n sọ ló ń ọmọ bọ̀tì bọ̀tì ọ̀rọ̀ kan tó ń bá sọ ó lè tó odidi ìlú kan. Bẹ́ẹ̀ sì tún ni pé ọ̀nì wàrà kan ní mí, ojú a máa tì mí kí n tó gbé nǹkan jẹ, bí n bá sì wá gbé jẹ, ojú a máa tì mí kí n tó pọ̀ kalẹ̀. Kànga tó bá jẹ́ kì í hó yaya, bẹ́ẹ̀ ni kì í sàn. Bọ́pọ̀ ló bá fò lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì, àdó sí ń wòye ayé rẹ̀. Àwọn ìbéèrè kan ń bẹ tó yẹ ká bira wa. Kí la dá àyàn wálé ayé wa ṣe? Kẹ́ni là lórí kó ní ẹ̀dá láyé? Ta ló wáyé? Ta ló ráyé wá? Ta ló gbádùn ayé? Ta ló jìyà? Ta ló lámì? Ta ló lápá? Ta ni ọ̀ráyé wá? Irú èèyàn wo ni ọ̀ráyé gbé? Ta ló dàbí ejò tó kọjá lórí àpáta? Kí là ń wá láyé? Kí là wá ṣe láyé? Wá ìta wá wálé ayé mọ́yà. Tá a bá ń lọ, kí là ń mú lọ? Kí là fẹ́lẹ̀ sáyé? Kí ló dé tá a fi ń lé ayé tá a bá láyé tá a padà fi sáyé? Kí ló dé tá a fi ń jà nítorí ipò tá a máa gbé kọ́ ẹlòmíì lọ́rùn tá a bá ti kú? Àìmọye Aláàfin Ọ̀yọ́ ló ti jẹ, àìmọye Ọ̀nìrìṣà ló ti jẹ. Gbogbo ẹ̀dá tí ń bẹ nílé ayé ni ó dìtàn. Ọlọ́run ọba mi ní orí bí kan, ayé ò ní parẹ́, àwa láparẹ́ máyé la. Ọlọ́run ọba mi nìkan ní ó kù. Gbogbo tí ń bẹ láyé asán àti òmùlẹ̀ mọ́fo ni. Ìdí tọrọ Aláàfin àtọ̀nìrìṣà fi ń yà mí lẹ́nu nù. 1 and 2 olórí ládéládé nílẹ̀ káàárọ̀ òjíire tí ò sì díyàn, bọ̀tì bọ̀tì kò tẹ́ wọn lọ́rùn, wọ́n ń jà sí number 1, kò sẹ́ni ó fẹ́ dúró sípò kejì. Bẹ́ẹ̀ ọ̀gá méjì ò lè wakọ̀, èèyàn mẹ́ta ò lè dúró ní méjì méjì. Ọ̀rọ̀ wa gbé adóríta mẹ́ta nǹkan yan. Púpọ̀ èèyàn ti sọ̀rọ̀, bọ̀tì bọ̀tì wọ́n ń pẹ́ ọ̀rọ̀ sọ ni, ẹ̀rù ń bà wọ́n, wọn ò lè la ọ̀rọ̀ mọ́lẹ̀. Ọlọ́run ò sì dá èmi bíi tiwọn. Meanwhile, asọ̀rọ̀ mọ́sọ̀ tàná ó ní nítorí ẹni tí sì ń rán ọ̀rọ̀ àná lẹ́nu náà ó ní nítorí ìlú dòdò láyé ntọ́kọjú sẹ́nìkan ẹ̀yìn lọ́kọ sẹ́nìkejì. Àwọn tí ń pẹ́ ọ̀rọ̀ sọ tí wọ́n yé wọn. Àgbẹ̀ tó fi inú oko oṣù rẹ̀ gbé ká ó yé ma ti ń sunkún, ó yé ìyá rẹ̀ tí ń rẹ̀ ẹ́ bọ́rọ̀ tiẹ̀ yí alàgàtà. Bọ̀tì bọ̀tì àdá èmi bíi tiwọn. Sakata pàrálàgbà sétọ́ bọ́ba ti ń yí tíkẹ́tíkẹ́, ó ti lọ́wọ́ kan àmódénu pọ̀n là sẹ́fọ̀n bí ó somi kó somi, bí ó ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Bọ́mọdé sojú mísímísí bí ẹni pọ́ fẹ́ sunkún, tágbàlagbà sì pé ìgbẹ́jọ́ wòrò yẹ bí ẹni tó fẹ́ gbé èèyàn mẹ́. Bọ́ bá jẹ̀bi èmi ọ̀dà lẹ́bi. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, irúnmọlẹ̀ ìpadàbọ̀ ọ̀ràn míyàn. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni baba ńlá baba ọlọ́rọ̀ ó fi mí ṣe? Eégún Àkàndá ti dé eégún àgbà, abímọ́ni tèmi kì í ṣàwòṣe. Bàjẹ́ bá lẹ́rù kí ni ó pàgbà tá à ní bá po lórí ẹ̀? Èmi mọ́lẹ́ni ó bá sọ̀rọ̀ sáwọn bàbá mi méjèèjì, mo ní yọ ọkàndínú yọ. Bọ̀tì bọ̀tì àwọn bàbá mi ò dúró Rájí, dojúmọ́ wọn lọ alákànṣe bí àṣà ìyá ìyá mi. Bí wọn bá sì wá dá sí kí n pe àwọn bàbá méjèèjì bá wí yẹ̀wò, àwọn tí ń sọ̀rọ̀ tiẹ̀ ní dákẹ́, ọ̀rọ̀ àlùfànṣá ò ní dínkù, bẹ́ẹ̀ léébù ò ní sinmi. Àpèrè àwọn méjèèjì ọ̀sán yí àtàpọ́nlé nù, àṣà Yorùbá ó sì di yẹpẹrẹ. Wà ní jẹ́ nígbà tí èmi ń bẹ láyé o, bóyá lẹ́yìn tí mo bá rí kọjá lọ, torí pé n ò ní lajú lẹ̀ kóró lé bàbá mi ó múná kí n wá lọ rèé sùn káàkà. Wọ́n ń bú yẹ, wọ́n ń bú bàbá ẹ, ó sì lọ́jọ́ kú ẹ̀rù ìpé ẹni wọ́n ń kìtì ọ̀náwó bí wọ́n bá ń bú bàbá ńlá bàbá rẹ̀ rí ni ó kì bọ́nu. Bọ̀tì bọ̀tì ṣé gbogbo ajá ló lè gbarú ẹ̀ ní kí egun ọ̀wọ́lé kájọ́ mọ́ gbó? Ọ̀ọ́ni àtàláàfin ọ̀mọ̀ pé ipò ẹlẹgẹ́ làwọn wà látàrí àìlákàkún, àìgbàgbé ọ̀rọ̀ àná, àìgbàfọ́lọ́run, àìgbàkádàrá, Kòlò àti àṣìlò agbára. Bẹ́ẹ̀ ni òye wọn pé ayé òde òní yàtọ̀ sáyé àtijọ́. Ayé àtijọ́ lèèyàn kì í bú ọba kó fara rẹ̀ lọ. Ayé àtijọ́ ní ìbẹ̀rù ọba wà o. Láyé àtijọ́ lọ́ba gbẹ́sẹ̀ lé nǹkan. Ayé àtijọ́ lọ́ba pàṣẹ tí múlẹ̀ gbé náà. Lọ́ba ní ẹ̀rì bẹ lórí, wọ́n sì bẹ lójú ẹsẹ̀. Bí kábíyèsí bá dánrú ẹ̀wò lásìkò yìí, yọ sẹ́wọ̀n o. Kódà wọ́n lè dájọ́ kú fún kábíyèsí. Ní ìsìn ní ìsìn ni wọ́n gbadé tí wọ́n gbalẹ̀kẹ̀ gbọ́pá àṣẹ lọ́wọ́ ọba. Digital age láwà, jet age nìyí. Báyé bá yí ṣe là á báyé yí. Ọ̀tẹ̀ yí yàtọ̀ sáyé àtijọ́ lèmi Àkàndá ń sọ. Ẹnìkan lè jókòó sí kọ̀rọ̀ yàrá kan lẹ́nu wíwá, kó búyà Aláàfin, kó fọn pọ̀rí Ọ̀nìrìṣà tí ò sì sí ń tẹ́ ṣe fún un. Ìdènà tó fi yẹ kẹ́ ẹ súnra kì, kẹ́ ẹ adjust bí àṣẹ ilé ìbò, kẹ́ ẹ má jẹ́ káwọn tí ò wúlò kan kí wọ́n yẹpẹrẹ àpèrè tẹ́ wà. Ìran baba ńlá baba yẹn ò bá bẹ̀ jẹ́ ló fi wu ẹ̀yẹ gan láti gorí ẹ̀. Àbórí yín òwò kábíyèsí lọ́jọ́ tí wọ́n kọ́kọ́ gbé adé lé lórí. Àkàndá, mo ní sórí yín òwò ni lọ́jọ́ tẹ́ ẹ sì wúyè ọba, ẹ̀rí bí yí àtàpẹ́lẹ́ ọ̀hún ṣe tó ni sẹ́ẹ̀sì wàá lajú lẹ̀ tí yí àtàpẹ́lẹ́ ọ̀hún fi wọmi. Ẹ̀gbin ń wọlé díẹ̀díẹ̀ látara àwọn olórí ọba. Bẹ́ẹ̀ mọ̀ pé òṣì làwọn ìyàwó ọba ń ṣe lórí social media ni, lórí Twitter, lórí Instagram, lórí Facebook, lórí Snapchat. Kí ni wọ́n wá ń bẹ̀? Kí ni wọ́n ṣe ń bẹ̀? Ọ̀kankan nínú ìyàwó yín ọ̀dà ju ìyàwó èèyàn lásán lọ. Àti kí tó wá ní, kí ló dé tá lè control wọn? Kí ló dé tá lè pè wọ́n sí àkíyèsí? Kí ni wọ́n ń ṣe lórí social media? Wáyé tí wọ́n sọ ara wọn di celebrity kalẹ̀? Bí wọ́n tọ́nu tọ́tì lásán, wọ́n fi sórí ẹ̀rọ ayélujára. Bí wọ́n wọ aṣọ tuntun, Snapchat, Instagram wọ́n gbàlejò. Ẹ tiẹ̀ kọ́kọ́ pàṣẹ káwọn olórí ó kúrò lórí social media. Kí ni wọ́n ṣe ń bẹ̀ láì wá customer? Ta ni wọ́n ń ṣogbé sí? Ta ni wọ́n ń ṣò sí? Ta ni wọ́n ń fi aṣọ tuntun hàn? Ta ló ní èdè bàtẹ́ ẹsẹ̀ wọn? Ndé ò lè ti rí ìyàwó Alákẹ̀gbá lórí Facebook? Ìyàwó Awùjalẹ̀ mélòó ló wà lórí Snapchat? Ìyàwó Olúbàdàn mélòó ló wà lórí Instagram? Ẹ lè pé ìyàwó wọn ti dàgbà, but ntọ́ yẹni ló yẹni. Okùn ọrùn ọ̀yá díẹ̀, ó sì ya díẹ̀. Ẹni ọ̀fà lọ́wọ́ ni òlójútì. Ẹ lè fẹ́ iléèwé ǹdẹ̀rẹ̀ ọmọge Ìsẹ̀yìn ṣe é ṣàlàyé fún apẹ́lẹ́ ọlá níyọnu ni. Fáàrí òsì ń bí olórí àbí kábíyèsí ti ń ra bọ̀ọ̀lì jẹ lérò náà. Ó friendly kankan ò sí mẹ́ tí tàbùkù borí àpèrè ọba ni. Olóṣèlú nìkan ló yẹ, torí yóò rí fi tàwọn èèyàn wọ́n pé ẹ̀rí pé mo wà friendly. Fẹ́fẹ́rìtì ọ̀yẹ́ ọba, bẹ́ẹ̀ ni ọ̀tọ̀ sáyaba kò yá mọ́ bẹ́yìn méjèèjì lórí social media lemọ́lemọ́. Ilé ọba ló pé àṣírí kò sẹ́ni tí ó rí yẹ̀wò ọba látijọ́. Ńlọ́jẹ́ kí wọ́n jọ á lójú gan-an, ńlọ́jẹ́ kí obìnrin rere wọn máa pa wá ń gbà náà. Kì í ṣàsìkò yìí tá a ti ń rí bẹ́ẹ̀dì olórí, tá a ti ń rí sitting room ọba tí wọ́n ti ń ya fọ́tò ìgbà tí kábíyèsí ń múra lọ́wọ́. Ẹgbẹ́ gbọ́n ẹ̀gbin oníyọ̀rọ̀ ìwọ̀sí ẹ̀gbin ìdálẹ̀ mọ̀gùn yan tán alákatá ń sanwó. Aráàlú ọmọ wa àṣẹ́sí wọn ṣé room olórí náà nìyí? Kódà tó yàrá girlfriend mi àti yàrá àgbàlejò ọba náà nìyí. Sitting room daddy mi gbé tiẹ̀ tí àyẹn ò lè ju ₦500,000 lọ. Bí wọ́n ṣe mọ admire olórí lórí social media lọ, olórí ẹ̀ báàdì o, you look sweet, you look gorgeous, làwọn olórí náà ọmọ ṣe thank you. I am blushing. Àbẹ́ẹ̀lì yọjú sí wa tẹ́ bá ṣeré wá Amẹ́ríkà, màá ra ticket, màá gbé hòtẹ́ẹ̀lì tó bì fíìtì olórí. Ọjọ́ tí ìrìn yín bá gba Germany, kẹ́ẹ̀tì ẹ̀jẹ̀ dinner lọ́dọ̀ wa. Àrífín bẹ̀rẹ̀, àrùn mọ́ra iṣu kíjìpá, òjò tó parọ́ lọ́gànjọ́ òru tí ò ṣeé délé sọ ni. Kíákíá káwọn olórí ó kò lórí social media, káyé ó tó máa pé fake láṣọ tí wọ́n fi ń sakọ. Ọ̀ọ̀ni àtàláàfin ti ń sọ agbára àṣẹ nù. Wọn mọ̀ bóyá wọn tètè rí mú padà ní. Ẹ má kí ọ̀rọ̀ mi kẹ́sì kọ́ date òní kalẹ̀, kẹ́sì tọ́jú record yìí nítorí ẹ̀yìn ọ̀la. Ìdí ni pé àwọn méjèèjì lókun tó so Yorùbá ró, àwọn méjèèjì sì tó ní ìṣòro.
Àìfẹnukò sọ́nà kan wá. Bàbá ti rí ìjà tí ń bẹ láàrin wọn parí, tí wọ́n sì fi alálẹ̀ búra fún wa pé òní wáyé mọ́, ìlẹ́nu Yorùbá bá kò, lórílẹ̀‐èdè Yorùbá bá dìde. Ìdí ni pé bí ò bá jẹ́ bẹ́ẹ̀, àwọn méjèèjì ò ní fèsì bì kan táyé fi dọ̀rùn. Ọ̀ọ́ni ò ní sọ̀rọ̀ kálàáfin ó pé báyìí lórí, Aláàfin ò ní sọ̀rọ̀ kọ́ ní ó fọwọ́ sí i. Àfi tá a bá kan tanra wa. Àkàndá, mo ti kọ́kọ́ pàrọwà o, mo ṣàlò bóyá relationship wọn lè yí padà, pé bóyá wọn fara wọn mẹ́ra, but kàkà kó tù kọ́rọ̀ kọ́dẹ̀ kọ́ gbà líle ní fojoojúmọ́ lé sí bí ewé akíka. Kí ni tó fàjà láàrin wọn? First question, ta ló láṣejù nínú wọn? Ọ̀ọ̀nìrìṣà ní àbáláàfin? Another good question. Ìjà lè ríjà òun parí? Fantastic question. Bóò láṣẹ yanjú ẹ̀? That is a vital question. Tá a bá rí yanjú, táwọn méjèèjì bá yìí lọ, tàbáwọn tó yẹ kó parí ìjà yìí bá fi lọ, kí ni ìrètí ọ̀la Yorùbá? Báwo láàrin àwọn ọmọ ìlú Ilé-Ifẹ̀ pẹ̀lú Ọ̀yọ́ ó ti rí? Kí ni yóò ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọba aládé tó kù nílẹ̀ Yorùbá lápapọ̀? Ìdùnnú ni yóò jẹ́ ní àbí àṣìṣe? Ìdènà tá a ṣe gbọ́dọ̀ dá sí. Èmi ò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, àwọn tó yẹ kó sọ̀rọ̀ ló dákẹ́, àwọn tó sì dá sí ẹ̀tẹ̀ ni wọ́n fi ilẹ̀ palàpalàpá kó tó wá ṣẹ̀ṣẹ̀ yé mi pé ilẹ̀ tí ò tójú ẹni súnlẹ̀ okun rẹ̀ a máa sọ̀rọ̀ rìn, a kì í mọ̀nà gbàgbọ́ ọlọ́gbà lọ. Ẹni ọba rédí ogun ní jagun. Àkàndá, ẹni ó mojú ògùn nípa bìnírè, ìyẹn tó mọ́fà lọ́wọ́ ló lè ta òfàfà lọ́fà. Mo rí lé mo róde, kì í jẹun àwùjọ tì. Mo mọ ìtàn àwọn méjèèjì dáadáa. Mo gbé Ọ̀yọ́ Aláàfin, òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà, mo sì gbéfẹ́ oyè bí ojúmọ́ ti mọ́ wálé ayé. Èmi nìkan lọ́mọ ìlú mẹ́rin tí ọ̀kan kan ò sì gbọ́dọ̀ dìnáì mi. Ọ̀yọ́ ni mí, Ilé-Ifẹ̀ mo ti wá, mo tọ́jú ìlú méjì tó kù di ọjọ́ iwájú. Ọ̀rọ̀ wá dọ̀rọ̀ táfọ́jú sọ tó fi dárin ẹgbẹ̀fà. Ọ̀rọ̀ wá dọ̀rọ̀ abomi sẹ́nu fẹ́ná tí náà gbọ́dọ̀ kú, tómi ò sì gbọ́dọ̀ jò dànù. Àbí ìnáwó ilé ìyá ò ṣeé yẹra fún, tí ilé àná ò ṣeé fi sakọ. Bí èèyàn yàgò fún ìnáwó ilé bàbá rẹ̀ yóò tẹni ẹ̀tẹ́ ní wà. That means mo wà ní ìkórìtà mẹ́ta: èmi la dájọ́, èmi la gbẹjọ́rò. Mo ní bàbá méjì nínú igi níwájú mi. Ẹjọ́ ò sì ní jẹ́ tẹni ká má mọ dídá rẹ̀. Ìkíní lòun làgbà, ìkejì lòun ní number one. Táwa ní ó sì pẹ̀fẹ́ nìkan kọ́ jọ̀wọ́ àgbà. Lọ̀rọ̀ bá di lọ̀rọ̀ bá pèsè jẹ́ o, ní bàtà bá jákùn, lọ̀rọ̀ bá dé kalẹ̀. Á ti wá sí á sọ̀tàn ni, á wú ìṣẹ̀lẹ̀ jáde. Àtọ̀tọ̀ àtòsí ló sì kúkú mọ̀tàn. Ẹlẹ́gbẹ́ kẹsàdédòwé ni ẹni ọba pálàfin Ọ̀yọ́ lu lórí ládéládé láì rọ́tàn tó fi rí bẹ́ẹ̀. Jẹyẹjẹyẹ ní darú wọn láàmú. Ẹni ọba pọ̀ ní Ifẹ̀ lò lórí lọ́balọ́ba láì sọ̀tàn tó rọ̀ mọ́. Àkòkòrò eyín ní yọrù wọn lẹ́nu. Mo kí àwọn òpìtàn pẹ̀lú arọ́kẹ́ tó ti dá sọ̀rọ̀ Aláàfin pẹ̀lú Ọ̀nìrìṣà. Àwọn alálẹ̀ ó gbé gbogbo wa. Ọ̀rọ̀ ebú kọ́ lè yí, ọ̀rọ̀ àlàyé ni. But ká má torí ìfẹ́ dorí ìtàn kodò. Ọ̀rọ̀ lọ́wọ́n ọba mi ní dájọ́ àfihàn pínra. Òòṣà òkè nìkan ló mojú amókun sí ká. Àìfẹ́ rí ìbínú àwọn bàbá wọ̀nyí ńlọ́pọ̀ fi ń mọ́ lórí wọ́n mú un tọ́ o. But ẹnu mi kí wọ́n ti gbọ́ ni wọ́n ń bá kiri lọ́jà dírágì ọ̀rọ̀ yìí dàsìkò yìí láti ọdún gbọ́ọ̀rọ̀. Ṣe é mọ̀ pẹ́ni tí ó jogún kógún, ìtànkítàn ni ọmọ pa kiri. Ìjà Aláàfin pẹ̀lú Ọ̀nìrìṣà, àwa dàgbà bá wọn lẹ́nu ẹni bá a sì sọ́ra, bí ó ti wà títí ayé nù, yóò sì dìdà rọmọdọ́mọ. Àkàndá alúrọ̀ ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ ẹrù amókun lọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí. Òkè lẹ́yìn ń wo, ìsàlẹ̀ ló ti wọ́ wá. Kì í sọba Lámídì Adéyẹmọ ẹlẹ́ẹ̀kẹta lọ́bẹ̀rẹ̀ rẹ̀. Ìyá ìmọ̀dé lọ́ba Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì ń jẹ. Bàbá fẹ́ sọ̀rọ̀ ká sọ̀rọ̀, bàbá ní sọ̀rọ̀ ká panu mọ́. Bó bá ti rí ni wọ́n wè aláwò ní bọmọlẹ́rù kọ́ mẹ́rọ̀. Àwọn méjèèjì làkàndá ọ̀sẹ̀. Kílódé tálàfin fi Wàsíù Àyìndé jẹ máyégún tọ́wọ́ àdógó? Torí ọ̀dọ́lé ilẹ̀ Yorùbá ló fa sábàbí. Kí ló fàjà? Ta ló bẹ̀rẹ̀? Bó ló ṣe dórí wọn? Ta Ló láṣejù? Ta ló right, ta ló wrong, ta ló bẹ̀rẹ̀, ta ní ó parí ẹ̀? Àfinijoyè, àfinijoyè ó ṣe wá dọ̀rẹ̀. Aláàfin ni òótọ́ yẹn fi joyè ni àbọ̀ onírìṣà? Ṣe mọ̀ pé mo sọ sẹ́yìn pé àwọn méjèèjì nìkan ló tọ́ sí láti fi ìyàn joyè lórúkọ Yorùbá land? Àjàó Àró Awíkóńkó sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, igi kan ò ní lè títí kí àkókò ọmọ lè sọ. Gbogbo ẹ̀ ni wọ́n ṣàlàyé fúnnífúnní lápá kejì. Ọ̀ọ̀nìrìṣà versus Aláàfin, the clash of the titans. Ẹ̀kú àmì tí bá mi. Ẹ like page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkóńkó. Kò dìgbà tí wọ́n bá send ẹ̀ sí ọ. Darapọ̀ mọ́ platform mi lórí WhatsApp. Gbogbo tí mo bá ń ṣe lọ́mọ rí ketekete. Ìwọ sáà kàn máa pick ẹ̀ níbẹ̀, kọ́ ọmọ bá ń ṣí àrẹ̀ fáwọn contact ẹ̀. Torí òní kan, torí ọ̀la gbogbo wa ni, káwọn ọmọ wa ó lè bàtàn kí wọ́n lè bá àrọ́bá. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Àwíkóńkó. Lówó nú tó bá subscribe, notification lásán ni ó máa fún ọ. Mo lérò pé ìyẹn ọ̀pọ̀ jù láti ṣe fún mi. Bí mo bá ti upload fídíò síbẹ̀, lọ́wọ́ kan ni ó máa notify rẹ. Ọ̀dà mo bẹ̀ ọ́, dákun torí Ọlọ́run, click lórí subscribe, click lórí symbol aago tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, click like lórí Facebook page mi. Ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ yanjú ní ọdún tá a wà yìí, mo sì ní láǹfààní láti máa pín ní ẹyọ kọ̀ọ̀kan. Ọlọ́run Elédùmarè ní kábẹ́ o pé kọ́ mọ́ fi wá wọn ra wa. Ẹ̀yin kọ̀ọ̀kan tí ń complain pé mò ń polówó, ẹ dákun, sẹ́ ìfẹ́ kémi ọgbà yé ni? Mọ́ gbáyé mọ́ gbọ́run, apọ̀ Ọlọ́run ọ̀ka. Ẹ fẹ́ kí n gbowó lọ́wọ́ olóṣèlú, ẹ̀yin gangan sì kọ̀ láti ràn mí lọ́wọ́. Ẹ sì fẹ́ kí n tó polówó ọjà, bẹ́ẹ̀ lẹ́nikẹ́ni ò sponsor mi. Ọwọ́ ayékebi ọ̀pá mi kú torí pé mò ń jà fún mẹ̀kúnnù bí o, àbí torí pé mò ń làkàkà pé kílẹ̀ Yorùbá ó lè wà níṣọ̀kan, àbí torí pé mò ń jà fitafita pé kí Yorùbá ó lè kó lóko ẹrú Fúlàní tá a hára wa mọ́? Ẹja ní àmúmọ́ra díẹ̀díẹ̀ fúnra wa. Kódà kí n lo advert márùn papọ̀ lẹ́ẹ̀kan, ti dùnnú ti dùnnú ló yẹ kó fi gbọ́. Àwọn tí ń bẹ níbẹ̀ gan lè ṣe ọ́ láǹfààní. Ṣé bí gbogbo wa là ń ṣòwò? Ṣé bí gbogbo wa là ń ṣiṣẹ́ ajé? Ó tiẹ̀ nífẹ̀ẹ́ mi tí ò sí ń tọkàn nípa life mi. Mo ti pé ìjà tèmi nìkan kọ́ ni mò ń jà tí mo fi di alárìnkiri, tí mo fi di ẹ̀mí tí kì í sunlé àná. Ètò orí rédíò mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ mo fi kalẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo nítorí activism, torí ká lè dà fún àrọ́mọdọ́mọ wa. N ò lè yan fanda nígboro bíi tiẹ̀ ǹtó bẹ́ẹ̀ kí sẹ́mc lóde àríyá mọ́. Fi ara da àwọn advert lórí àwọn ètò mi, má fọwọ́ ọ̀dọ̀ ẹ̀, farabalẹ̀ gbọ́n tí ń bẹ nínú ẹ̀. Iṣẹ́ ìṣe yín ò ní dìbàjẹ́, okòwò yín ò ní dojú délẹ̀, ọ̀nà àtijọ́ àtimú yín ò ní dé lágbára Ọlọ́run. Ohunkóhun tí mo bá wá polówó, àjẹ́ pé mo rí wọn dájú sáká ni. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àájú wa ṣe o.